Hello guys, welcome back to my channel. If today is the first time you're watching my video, I welcome you. Ẹ káàbọ̀, Bùnmi Olùkọ́ Èdè Yorùbá is here for you. So, just to let you know that the aim of this channel is not just for you to be able to speak Yoruba language alone, but at the same time to be able to write in Yoruba language correctly, meaning you will write correctly and you will speak fluently. Two things at a time. So feel relaxed. I'm here because of you. So in this video, we are going to continue with numbers, writing numbers in Yoruba language. We started in number 1 last in our previous video, and we ended it in number 5. Today we are proceeding. We are starting from number 6 through 20. We are reading from 6 to 20. And if you don't forget, we make mention of the position and the total. Position is òǹkàpò, while total is òǹkàyé. Òǹkàyé. 6, ẹ̀fà. 6, ẹ̀fà. Òǹkàyé will be mẹ́fà. Mẹ́fà. Òǹkàpò, ìkẹfà. Ìkẹfà. 7, èje. 7, èje. Òǹkàyé will be méje. Méje. Òǹkàpò, ìkeje. Ìkeje. 8, ẹ̀jọ. 8, ẹ̀jọ. Òǹkàyé, mẹ́jọ. Òǹkàyé, mẹ́jọ. Òǹkàpò, ìkẹjọ. Ìkẹjọ. 9, ẹ̀sán. 9, ẹ̀sán. Òǹkàyé, mẹ́sàn-án. Mẹ́sàn-án. Òǹkàpò, ìkẹsàn-án. Ìkẹsàn-án. 10, ẹ̀wá. 10, ẹ̀wá. Òǹkàyé, mẹ́wàá. Mẹ́wàá. Òǹkàpò, ìkẹwàá. Ìkẹwàá. 11, ọ̀kànlá. 11, ọ̀kànlá. Òǹkàyé, mọ́kànlá. Òǹkàyé, mọ́kànlá. Òǹkàpò, ìkọkànlá. Ìkọkànlá. 12, èjìlá. 12, èjìlá. Òǹkàyé, méjìlá. Méjìlá. Òǹkàpò, ìkejìlá. Ìkejìlá. Don't be confused. Just relax. 13, ẹ̀tàlá. 13, ẹ̀tàlá. Òǹkàyé, mẹ́tàlá. Mẹ́tàlá. Òǹkàpò, ìkẹtàlá. Ìkẹtàlá. 14, ẹ̀rìnlá. 14, ẹ̀rìnlá. Òǹkàyé, mẹ́rìnlá. Mẹ́rìnlá. Òǹkàpò, ìkẹrìnlá. Ìkẹrìnlá. 15. Yes. When you get to 15, we add something like dín. 15 to 19, dín. That means we are taking away. Dín means take away, minus, take away. So you will ask yourself, what number are you taking away from what number to give you 15? That means you are taking away 5 from 20 and to give you 15. That's how we see it as 15. Àrùndínlógún. Àrùndínlógún, because you are taking away 5 from 20. Òǹkàyé will be márùndínlógún. Márùndínlógún.
Márùndínlógún. Òǹkàpò will be ìkarùndínlógún. Ìkarùndínlógún. 16, ẹ̀rìndínlógún. 16, ẹ̀rìndínlógún. Did you still remember that you are taking away 4 from 20? That's 16. And òǹkàyé will be mẹ́rìndínlógún. Mẹ́rìndínlógún. Òǹkàpò, ìkẹrìndínlógún. Ìkẹrìndínlógún. 17, ẹ̀tàdínlógún. 17, ẹ̀tàdínlógún. Òǹkàyé, mẹ́tàdínlógún. Òǹkàyé, mẹ́tàdínlógún. Òǹkàpò, ìkẹtàdínlógún. Ìkẹtàdínlógún. 20, 18, yeah, 18, èjìdínlógún. You are taking away 2 from 20. Èjìdínlógún. 18, èjìdínlógún. Òǹkàyé will be méjìdínlógún. Méjìdínlógún. Òǹkàpò, ìkejìdínlógún. Ìkejìdínlógún. 19, ọ̀kàndínlógún. 19, ọ̀kàndínlógún. Òǹkàyé, mọ́kàndínlógún. Mọ́kàndínlógún. Òǹkàpò, ìkọkàndínlógún. Ìkọkàndínlógún. 20, ogún. 20, ogún. Òǹkàyé is ogún. Òǹkàpò, ogún náà ni. So both the position, the total and the number still remain 20. So are you okay? Do you want to write? Go and learn that one. In the next class, we are going to write. So thank you for watching my video. I really appreciate you. See you next. Bye.